Pé bàbá wa ń ṣàwùsù mukadamu wa Muhammad Saheed láti ọ̀sìn lábẹ́ bàbá wa Subhanallah Bọ́láńtà wọ́n láwọn pìrìsẹ́ntì wọ́n ní táwọn fi ṣèkò náà ti yẹn àbá Subhanallah Bọ́láńtà mukadamu abẹ́ wọn lò. Ọlọ́run jáde yín pé bàbá wa jẹ́jẹ́.
وإذ يمكر بك الذين كفروا.
Àmín.
ليثبتوك.
Àmín.
أو يقتلوك.
Àmín.
أو يخرجوك.
Àmín.
ويمكرون ويمكر الله والله خير الماكرين.
Akramakumullah.
Ó ṣe ṣe kọ́ máa ọ̀dà àwò báyìí.
Awowo.
Ẹ já tẹ̀sí ẹ̀ wò bí ọba gbọ́.
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم.
Àmín.
Àmín.
أهلا وسهلا.
Ahlan bikum.
اللهم صل على سيدنا محمد وعلى آله وصحابه وسلم.
Àmín.
الحمد لله رب العالمين.
Àmín.
الرحمن الرحيم، مالك يوم الدين.
Àmín. Àmín.
Mo kí bàbá wa Magaya Kimfada.
Akíwọn ṣéwù. Ṣéwù.
Principal dáadáa.
Ṣéwù.
الله يحسمك من الناس لا تخاف دركا
ولا تخشى ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Ọlọ́run jẹ́ àrí pé bàbá.
Àmín.
Àrí pẹ̀lú bàbá wa sí kí sálámù, Ọlọ́run níjẹ́ bàjẹ́.
Àmín.
Àrí pẹ̀lú bàbá ọba Ọlọ́run, Ọlọ́run níjẹ́ bàjẹ́.
Àmín, àmín.
Ìtọ́wá ga jù.
Àmín.
Àrí pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run níjẹ́ bàjẹ́.
Àmín.
Gbogbo àwọn olóyè ilé ọba, baálé gbogbo wa nìyí.
Bẹ́ẹ̀ni, bàbá bá lé nù.
Àwọn Magaya Kimfada bẹ́ẹ̀ lórí.
Wọ́n ní òsì yàn bẹ́ẹ̀.
Baálé gbogbo wa lé ọba nìyí.
Bẹ́ẹ̀ni.
Bàbá wa mùdírù wa àṣewà Sòglóòlù.
Àdámọ́ hayatahu.
Allah wa nasruhu.
Tí wọ́n jẹ́ baálé àti ìmáàmù àti mùdírù wa nílé ọba. Gbogbo àwọn olókọ́dà báwọn ìmáàmù àgbà bá dé ilé ọba, bàbá wa lè kéwú. Baálé ní ọgbà wa lálejò. Àwọn ni wọ́n tó lè ké sí bàbá pàdé. Àwọn ni wọ́n mú bàbá sí rí àga. Tí bàbá bá jòkó tán, àwọn ni wọ́n tún wọ́n máa wà náà láti wetí Róòmù wá sínú ilé kí wàá fà límì.
Masha Allah.
Bàbá náà látẹ̀lé ọlọ́mọṣàjẹ́mi yẹn gùn dáadáa.
Àmín.
Ọlọ́run wá dá bàbá yìí dá púpọ̀, wọ́n jálá níyàn rí. Àníyàn tọ́lọ́wọ̀n ní dàrú.
Àmín. Àmín.
Gbogbo tẹ́ ẹ bá fọkàn rò pé ló tún kàn, Ọlọ́run ó tún ṣe é.
Àmín.
Àwọn àfa wa láti Darul Kitabi wa Sunnah, àfa wa yìí bí mímọ̀ ti pọ̀ tó lára wọn tó ìtẹríba yìí pọ̀.
Adamallahu hayatahu. Bẹ́ẹ̀ni. Ọ̀pọ̀.
Ọlọ́run ní tún yìí dábàá mi yìí.
Àmín. Àmín.
Mo kí àfa wa tí wọ́n jòkó tì yìí.
Masha Allah.
Àwọn jàmáà tí wọ́n gbé ń tọ́da lọ́wọ́ tọ́fẹ̀ ju gbogbo ntẹnikẹ́ni gbé lọ́wọ́ lọ.
Bẹ́ẹ̀ni.
Ọ̀nà jàmáà Council of Ulama abẹ́ẹ̀kọ́.
Bẹ́ẹ̀ni sà.
Bàbá wà ní wọn wò, ẹ bá markasi ń bẹ.
Marikasi bẹ́ẹ̀.
Ẹ bá dàbíyà ń bẹ.
Masha Allah.
Ẹ bá tìjàníyà ń bẹ.
Sumura bẹ́ẹ̀.
Ẹ bá sùmùràtò mọ́mìnì ń bẹ.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá kọ́dìríyà ń bẹ.
Bẹ́ẹ̀ni.
Ìtàn pè ní Council of Ulama, ẹ kọ́ ẹ bá gbàgídọ́ mọ̀ ń bẹ.
Masha Allah.
Ẹ bá sàkámà ń bẹ.
Masha Allah.
Ọba tó kó yín jọ pẹ̀lú àlùbáríkà àti girigiri àti yóò bẹ́ẹ̀ kún bàbá rẹ, ọlọ́mọ fi kàtó yín ká mẹ́.
Àmín.
Mo wá kí àfa wa tó jẹ́ mísánà wa Ibadur Rahman pé ẹkú ànáwó sí ẹkú ànáwó. Àfa wa lọ́yọ̀ọ́, ọlọ́ba sí dáadáa fún yín. Àfa wa ìdá sòkó àyọ̀sá, sòkó àṣírí yọ̀só, sòkó àṣọ àbáríkà gbani, sòkó Àlàó bẹ̀kúnà gbani.
Sokugo. Sokugo.
Ọlọ́kọ́ sàlékún gbàdúrà sí i.
Àmín.
Àfa wa tí ń darí ètò lónìí, ọmọ àdùnnú, ọmọ àwa ìmọ̀ Gàmbàrí, kò gbọ́dọ̀ má rí bẹ́ẹ̀. Inú ilé yìí gan làwọn àlùbáríkà sàlẹ̀ Gàmbàrí.
Bẹ́ẹ̀ni.
Inú ilé yìí gan ọlọ́gbìn sí.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́mọdé bàjẹ́ fún yín.
Àmín. Àmín.
Àfa wa tí wọ́n wọlé nísìnyí, wọ́n rí pé ẹpẹ́ ni ọjọ́ gbé yín sóòrùn gbà, wọ́n rí pé ẹpẹ́ ẹ lọ́jọ́ pé mi àga Ẹ kú olóòrùn ẹ dákun.
Bàbá ìmọ̀mọ́ ọjà tuntun náà nù. Masha Allah.
Mọ́mọ́ ọjà tuntun náà.
Àwọn náà ni.
Ẹ àwọn náà lọ́wọ́ ọ̀tún.
Bẹ́ẹ̀ni.
Ìmáàmù ọjà tuntun, ẹ dákun, ẹ jòkó mi àga ẹ má jẹ́ wọ́n jòkó lóòrùn mọ́. Lóòótọ́ wọ́n pẹ́, àmọ́ ẹ mójú kò fún wọn.
Ẹ mójú kúò.
Ẹ forí jì hàn.
Ẹ má wo pípẹ́ wọn o.
Ọlọ́run bá sàlékún dáadáa yín.
Foríjì hàn. Àmín.
Ìyá wa Alájà wa Rahmatulahi olókọ̀ ya mi.
Bẹ́ẹ̀ni.
Alájà ya kéwú.
Ìyá dáadáa.
Àdàkùn ya kéwú ni ẹ máa pè wọ́n.
Ìyá kéwú.
Ẹ máa dà wọ́n pé.
Alájà wa ya kéwú.
Alájà wa ìyá kéwú.
Ọlọ́run bá ṣe dáadáa fún yín.
Àmín.
Látọ̀dọ̀ yín gbogbo àwọn obìnrin tó wà níyì, Ọlọ́run kó lékún àlùbáríkà ọmọ tí yín.
Àmín.
Ọlọ́run bá ṣe dáadáa fún yín o.
Àmín.
Àfa wa gbogbo àwọn olóyè lọ́kùnrin gbogbo yín náà mo tún kí. Àfa wa Sàwùtí eléyìí kọ́là àkọ́kọ́ wọ́n jẹ́ fẹlẹ́ ìdágbére fáyé.
Àmín. Àmín.
Pòrì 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 ó pè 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 ọ̀pọ̀ àràpàrà gbogbo bí táwa dé lónìí àní ibi ìlà àkọ́kọ́ wá ná. Àwa rò pé àwa tẹ̀ tó rò pa pẹ́ nígbà tá a délẹ̀ kan ni.
Ìyá.
Bàbá wọn pa àti ìpẹ́ náà bá lọ bòmíì náà ọjọ́ òní ọjọ́ ọjà lọ́bọ́ sí.
Ọjọ́ ọjà ni o.
Bàbá lọ bòmíì ta lọ nájà bẹ̀ àwa darí padà sí ọ̀dọ̀ yín àwa rí pé ọmọ mi ní Gàmbàrí sáwà ń rí wa má ga nísìnyí rí wa má ga yẹn wọ́n ti fẹ́ dípà tí fáwọn kan ṣe fáàrí ọba yìí kẹ́tí fẹjọ́ wa sùn pa aládéhùn wá sí ti bàjẹ́ máa fi wá sí lọ́wọ́. Ọlọ́run sàlékún àlùbáríkà fún wa.
Àmín.
Torí àwọn ètò yín tọ́pọ̀ ẹ jókòó lẹ̀.
Àmín.
Ọmọ ọ̀ndà ọmọ mi dàrí ọmọ afá Abdul Wahabi onípẹ̀dà.
Masha Allah.
Àfa wa ẹ má gbàgbé kọ rẹ̀ lé ẹ kí ló kọ rẹ̀ ẹ Nurudeen Abdul Wahabi onípẹ̀ ọlọ́mọ jẹ̀mí ìlú gùn.
Muhammad Nuruddin. Àmín.
Ọlọ́mọ mọ́sà kẹ́ bàbá yìí.
Àmín.
Afa Abdul Wahabi onípẹ̀ wàlíyé Ọlọ́run ni àfẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́ òsín tá a fẹ́ tí ọba wa fẹ́.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Oríṣiríṣi afa Ọlọ́run dákun sàlékún kí àdìgá máa fa náà.
Àmín.
Bisimilahi qul huwa Allah.
Bisimilahi rahman rahim. Qul huwa Allahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Àmín.
Ẹlọ́jọ̀kúlẹ̀ ẹlọ́jọ̀kúlẹ̀. Àwọn afa àtọkọ alálùkọ́
Àwọn náà lọ́rọ̀ kan.
Torí ètò yìí tọ́pọ̀ ẹ yọ̀ǹda ìṣẹ́jú 10 fún mi péré.
Ó ti dá bẹ́ẹ̀ tìyàn kọ́ lé yín.
Àfi sọ̀rọ̀ Ọlọ́run.
Ó tó.
Afa wa tó fún mi ní Al-Qur'an afa Saheed wa ní Bọ́láńtà.
Al-Qur'an. Masha Allah.
Olóhùn òní yìí gẹ́gẹ́gẹ́gẹ́ lọ́jọ́ bí òun.
Allahu akbar.
Òun wá fẹ́ Al-Qur'an dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Kọ́lọ́n bá sí dáadáa sí fún ìyá tó bí òun.
Àmín. Àmín.
Torí ètò àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn tí máa ń ṣe birthday wọ́n yìí sábà fọpọlọ sí i.
Wọ́n yẹ fi làákà ìṣe ni.
Àwọn èèyàn sán lérí gan o.
Wọ́n sì èrè lérí.
Ọ wá sí birthday gbogbo ayé wa pé ọwọ́ àjòkó ti birthday kan Ọwọ́ àtọ̀bẹ́ bọ̀ ọmọ wa rẹ̀ ìran yìí.
Ọ gbé kéèkì kalẹ̀. Àwọn ará ìran yìí.
Àwọn èèyàn wà ní ọmọ fún Ọmọ fún ọ lówó ọmọ fún gift sí wọ́n lẹ́kọ̀ọ́ gbà.
Ẹni ọmọ jẹ ẹni tí ó máa jẹ. Ṣé wọ́n lọ́yẹ kọ́ gbà? Ṣé wọ́n lọ́tọ́ sí?
Wọ́n ló bí láàrẹ.
Mi ò mọ̀.
Ìyá tó bí ọlọ́mọ tó ń pásítọ̀ níjọ́ náà.
Yes.
Àwọn lọ́yẹ ó ṣe fún.
Ọlọ́mọ sọ̀rọ̀ tó ń kàn jọ ti ń bí ọ.
Bẹ́ẹ̀ni.
Ìyá ẹlòmíì bíi tẹ́ ẹ̀mí ara ẹ̀ lè di òun
La ilaha illallah.
Àbí bẹ́ẹ̀ kọ́.
Masha Allah.
Ìyá rẹ̀ lọ́mọ irú ìṣòro àti ìnira tó ń pásítọ̀ níjọ́ ti ń bí ọ. Níjọ́ bẹ́ẹ̀ bá bẹ́ẹ̀ bá bẹ́ẹ̀ tó mọ́pọlọ dání ò ní sọ̀sọ́ ńjọ́ náà. Ìyá rẹ̀ lọ sọ̀sọ́ fún.
Bẹ́ẹ̀ni.
Ọ àbí kíkà ìmọ̀ mi ẹ̀ máa rẹ̀.
Kékèkì.
Níjọ́ tẹ̀ bí mi ẹ̀yin lẹ́ máa tẹ́ gbogbo ìmọ̀ tí wọ́n hàn yín lórí ẹ̀yin lẹ́ lè sọ.
Ẹ̀yin lẹ́ mọ̀ mọ́ ta yín pa.
Nígbà tẹ wà nínú ìkúnlẹ̀ tẹ́ ẹ̀rí jọ́ náà ẹ̀yin lẹ́ mọ̀.
Pẹ̀ mo ṣe tán.
Tó àfa yìí.
Masha Allah.
Gbogbo ìjọba fún mi gift mi kí mo gbéra mi ìyá tó bí òun ni ẹ bá fún gift ọdún òbí.
Náà làáfà ṣe yìí.
Ìyá ni wàá gba gift.
Ẹ̀rí àfọ̀ mọ́ra kan
Àfa wa máa ń Kùránì wá. Wọ́n làwọn fi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ ṣé, ẹ ṣé.
Ọlọ́run jẹ́ kẹ́mi yóò gùn sí o.
Àmín.
Ìwá sẹ́yìn nìkan wà tẹ́tọ́ bá sáà mẹ́ta bá gbọ́ mí.
Àmín.
La hawla wala quwwata.
Illa billahi al-aliyyil azim.
Kẹ́ ẹ gbẹ́lẹ́ yìí. Orí oníṣẹ́ àbí? Rárá orí lóníṣẹ́.
Orí lóníṣẹ́ ni.
Aráńdú àfẹ́ níhùn 21 kọ́ lòdì rẹ. Ọlọ́run bọ̀ sí àwọn bẹ́ẹ̀ ń ra gbìjì ńjọ́ náà. Ndí ìyá yìí tẹ̀yẹ̀ yí ọ tọ́sọ̀dí rẹ̀ dànù. Ọlọ́run sàjọ lálùbáríkà àwọn alábí àwọn alábí ìyá rẹ̀. Ọlọ́run àti wá àti ìyá rẹ̀ lálùbáríkà sí.
Àmín.
Insha Allah. Afa àtọ́gà.
Akramakumullah.
Masha Allah.
Bọ́lá ń bá fún mi lẹ́gbẹ̀rún ahọ́n.
Lẹ́gbẹ̀rún ahọ́n.
Àjàjà kò fún mi lẹ́gbẹ̀rún ọkàn.
Lẹ́gbẹ̀rún ọkàn. Àlẹ́ àǹfààní ni wọ́n sì máa ṣe.
Bẹ́ẹ̀ rẹ̀ jáwọ́ lé ṣe bẹ́ẹ̀ rẹ kó ní.
Ọkùn náà ni.
Bágùn tàn jáwọ́ lé kó lè
Kó lè dùn yàn. Ọmọ ní ọjà wọlé wà lọ́gọ́ bí ẹran.
Àwọn àfáà wa ò nira burú. Ẹlẹ́ àfáà wa ò ní jìyà.
Oníjìyà.
Àwa náà tí wọ́n kọ́.
Káwọn máa nira.
Àmín.
Ọlọ́run má ṣe wá gẹ́gẹ́ bí ẹyẹ.
Gẹ́gẹ́ bí ẹyẹ o.
Ẹyẹ ọ̀lẹ́sàn tí ọ̀sán yá.
Yọ sàyà rẹ̀ kó dàgbà kó fò lọ sóun lẹ́sàn yẹ.
Ẹni bá sọ yìí pé tí kéwù ti jẹ́.
Tí kéwù ti jẹ́.
Ojogun òpònú lára bàbá.
Lára bàbá àbí lára màmá tó bí ẹ sáyé.
Kàkà kí Kéwù là ní ẹ̀kẹ́ ilẹ̀ mú
Na'am. Ilẹ̀ mú rọ̀bù.
A ní ẹ̀ka ìwé ní wọn
Ẹ sọ ìjà agbọ́pẹ́ ti kàwé àmọ́ kò ṣiṣẹ́.
Ọlọ́run tó ní wíwí kó fún wa wí.
Ó fún wa wí.
Aláwòrán tó ní mímọ́ kó fún
Ó fún wa máa lọ́lá àwọn bàbá tí a ló mọ wọn.
Kàmálì ṣe.
Rere nílé ayé.
Ádámà ṣe.
Rere nílé ayé.
Búwàjí ṣe.
Rere nílé ayé.
Álímì ṣe.
Rere nílé ayé.
Alọ́ tí
Lọ́tà àbọ̀ ti bọ̀. Gbogbo ló ti alára. Ọlọ́run ló ṣe wọ́n ní gbinigbini. Kágbìyàn sójú ọ̀nà Muhammadu. Ọlọ́run ju kágbìyàn gbẹ̀gbẹ̀ lọ.
Kúrú wàhálà òdìdí kan àwọn àfáà ni wọ́n ní ọ̀tún kẹ́ ọ̀tún gẹ́ ọ̀tún yọnu Ọlọ́run, àánú Ọlọ́run, fàyàbalẹ̀ Ọlọ́run, àforíjì Ọlọ́run, Ọlọ́run bá sí fáwọn àfáà.
Àmín.
Ẹ̀yin àfẹ́ ìfọkànbalẹ̀ mi Ọlọ́run dúró tẹ̀yìn ò ní bàjẹ́.
Àmín.
Bẹ́ẹ̀ bá kí tó bá dá tẹ̀lé sí ní bàjẹ́ wájú Ọlọ́run.
Bismillahir Rahmanir Rahim.
Qul huwallahu ahad.
Ahad.
Allahu samad.
Lam yalid wa lam yulad
wa lam yakun lahu kufuwan ahad.
Àmín.
Ọlọ́run má ṣàjà sọ dáadáa. Ọlọ́run kò ṣe á pẹ̀lẹ́pẹ̀lẹ́ mẹ́ta ṣubú Ọlọ́run.
Àmín. Àmín.
Orí yọmí kọ́ yìí orí ó sì máa yọ.
Ọmọ méjì nù.
Ìjìrẹ́ òyìnlá.
Ọlọ́run àgbẹ̀mí yóò gbọ́ ọ̀gá sí i.
Àmín.
Bẹ́ẹ̀ kẹ́mẹ́rì ogun.
Àmín.
Ọlọ́run ò ní dán ọlọ́nà.
Àmín.
Gbogbo àwọn programs yẹn tá à ń rí ó lè tó ṣe pẹ̀lú ọmọ mi Zinura onímọ̀lẹ́ Ti lọ ya fídíò rẹ̀ gbogbo ẹ̀ mórí.
Onímọ̀lẹ́ àti Adam. Gbogbo ẹ̀ láti rí.
Àlùbáríkà rí ọ̀pọ̀ sí.
Àmín.
Ọlọ́run ò ní dán ọlọ́nà.
Àmín. Àmín.
Ọba tó yọ inú ó fẹ́ búrẹ́dì tó wá fi ọ́ sínú AC tó dáa.
Masha Allah.
Ó fún búrẹ́dì lọ wà tẹ́lẹ̀.
Yes.
Ẹni bá lórí bí àwọn àbúrò àwọn pàṣẹ Saheed Òṣùpá.
Ó fi ni.
Ó fún búrẹ́dì lọ wà.
Bẹ́ẹ̀ni.
Fi sínú èsì tó dáa.
Ọwọ́ yọ ọ̀fẹ́ mọ́tò àdé Muhammad lọ́wọ́ wà.
Wá wọ́n ní sínísìn. Sallallahu alayhi wa sallam.
Ọlọ́wọ́n sọ dé yẹ̀jálẹ̀.
Àmín. Àmín.
Wala quwwata.
Illa billahi al-aliyyil azim.
Mo ti tọrọ fún gbogbo ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé Ọlọ́wọ́n jòrí bẹ́fẹ̀ yìí náà.
Àmín.
Ọ̀là Amínà.
Àmín.
Ìṣẹ́jú 10 mo fẹ́ fi ṣe wá sí, mo ti lo 3, ó kù 7. Bàbá wa Magaya kì í fada.
Ṣéwù.
Bàbá bá
Ṣéwù.
Ẹ bàbá wo ibi tí a wà yìí ní ìyálà yóò rùn wọ́n ń pè.
Ó ní agbára.
Ó ṣe díẹ̀.
Ẹ ní abalẹ̀ ń bẹ nínú ìyálà yóò rùn ńbẹ̀ la wà yìí. Ẹ bẹ́ẹ̀ bá tẹ̀ bẹ́ẹ̀ lu wákàtí kan, bẹ́ẹ̀ bá lọ́gbọ̀n ẹ wákàtí àmọ́ táwọn máa ní lù. Èyí gbádùn bí òun wákàtí kan kéèyàn má dé má já sọ́lá. Ìyálà yóò rùn rí tàbí mẹ́.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ ìjà sì ṣẹ́jú 7 tó kù.
Ó ti tó, ó ti tó, ó ti tó.
Ká máa lọ lé.
Tọ́kàn.
Afọ àtọ́gà.
Àrẹ̀sọ́lá wọn máa bá
Àmín.
Wí kìnìún kan.
Lálàmúrú amúrí wàlá tadbiri tadbiri wàlá ṣùnú lati tajri bitakdiri li khaliqu ورابكم ما شاء يفعل به.
All right.
أخاط به علمه من قبل تصوير.
Afọ àtọ́gà.
أكرمكم الله.
Àwọn mọ sọ̀rọ̀ kan ládàá lílé àfọ àwọn àgbàdì.
Bẹ́ẹ̀ni.
Naam.
Wọ́n rẹ̀ bí àwọn sọ̀rọ̀ ní kọ̀rọ̀.
Ká sọ ọ́ ní gbangba ayé.
Mo fẹ́ sọ ní gbangba.
Ó dáa bẹ́ẹ̀.
Everybody ó gbọ́.
Kí kálukú ó lè gbọ́.
Bàbá Sàwùtí.
Wọ́n dáhùn.
One down.
Ẹ̀yin àfọ àwa inú mi ni mo bá yín ká sọ fún wúlà máa.
إن شاء الله.
Ẹja ṣe ṣọ̀kan o.
Ẹja lọ ṣe ṣọ̀kan o. Kágbára wa mú o.
Yes.
Àti àfọ àwa tó jókòó yìí, wọ́n ní jàmáà kan tí wọ́n ń pè ní Shababu Deen of Ìlọrin. Abẹ́ẹ̀kọ́ ẹ bá wo ní Shababu yìí, Markasi kúnbẹ̀, Àdàbíyà kúnbẹ̀, Sọmọdà kúnbẹ̀, Tìjàníyà kúnbẹ̀.
Bámú. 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 Bámú.
Ẹja ṣe ṣọ̀kan.
Ẹja ṣe ṣọ̀kan kí ni ṣe.
Àti Markasi àtàdàbí àlẹ́ àlórí náà gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ni, àlórí náà ni.
Ìyá jẹ wá níta o.
Gan.
Àwọn tá à ń jáde lámọ̀ o.
Àwa tá à ń jáde la mọ̀, à ń rí tó.
Àti kẹrin mérò.
Àwọn obìnrin ti bẹ̀rẹ̀, wọ́n ti Bẹ̀rẹ̀ oúnjẹ ọ̀sán tó jẹ.
Ẹran ti sá wọnú.
Àpọ̀ tó báyìí kẹran ọmọ sáwọnú wa.
Ọmọ ṣe o.
Àrógùn ẹ̀sẹ̀.
Wọ́n ní kò sí bá ti kó ìyẹ̀jọ́ tà ní kẹrin mẹ́rin.
Bẹ́ẹ̀ bá ti géètì yóò fò fẹ́ǹsì.
Wá o, iṣẹ́ ẹran nu.
Àwọn tí ń sàlẹ̀ lásìkò yìí, àwọn ẹranko ta kó mẹ́rù nù.
Àwọn ẹlẹ́dẹ̀ tó sáwọnú wa nu.
Àfa yìí.
Akramakumul karim.
Ẹ̀rọ èèyàn tẹ̀ ń bẹ́ ní ẹ̀nà ó képe àwa rèé èèyàn.
Èèyàn, èèyàn.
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 Ẹ̀hẹ́n, àwọn èèyàn ni wọ́n.
Àwọn èèyàn ni wọ́n nawọ́ yìí.
Ẹranko tẹ̀ mọ̀ pàǹsọ̀rọ̀ bèlè tí ọ̀nà.
Kí ló fẹ́ kàn kọ́sà jẹun yóò jẹ ní yóò tún di lọlé.
Ẹnu túlẹ̀ kì.
Ìfúnlọ̀ràn.
Ẹ̀yin alásàlátù wa, ẹ̀yin alásàlátù tẹ pè wá, ẹ wà ń jòkó.
Ẹ wà ń jòkó, ẹyẹ rìn kí.
Ẹ dákun.
Fúlàǹgà jáàbù yìí náà pọ̀, gbogbo ẹ̀lẹ́ fi ń kéku.
Àfa àtọ́gà.
Àrùnsọ́lá wọn bá yín ó jẹ.
Ìyá jẹ wá níta.
Ìyá ń jẹ wá ń tàbí yẹn bá jáde yóò rí tó.
Bàbá wa ní Darul Kitabi wa Sunna.
Bàbá ń dáhùn.
Ẹ bá lọ ta káàkiri, wọ́n fọ opportunity pé àwọn ọ̀dọ́gba níyà yìí, wọ́n sì ń dá sẹ́rí àfa àwọn ọmọ Ìlọrin.
Wọ́n sì ń dáṣẹ̀ rí àfáwọn ọmọ Ìlọrin tí ń bẹ lókèrè. Gbogbo ẹ̀ làwọn rí.
Ẹ lọ kọ́dà Nasfati ni kọ̀ríbù ni Asarudin Asasilamu, ẹ dákọ̀ mọ̀ lọ́rọ́ tó wà wájú mẹ́ lónìí.
Níbo wọ́n ti gbá wọn sẹ́yìn.
Yọ.
Gbá wọn sẹ́yìn ní ẹnu ọ̀tọ́rọ̀ mọ́.
Wọn ọ̀dọ́gba lé, wọn ọ̀dọ́gba lé, wọ́n sì gbá wọn yọ.
Nígbà tá à ń bára wa já.
Kọ́dà tẹ̀ délé pa àwọn ìjọba tí mẹ́lù ó gbogbo tọmọ lórí bá wà tó wà wájú, wọn sì gbà yọ sẹ́yìn.
Wọ́n sì fàáyọ sẹ́yìn, wọn kú gbọ́ra wọn yé lé wọn náà.
Ẹ bá wá dé Yẹra mosque, Ẹdẹ mosque, Ìwó mosque, Ọ̀fà mosque, káàkiri ẹ lérí Ìlọrin mosque.
Ọ̀fà mosque. Nínú àwọn àlérí nígbà wọ́n gbọ́ra wa yé lé.
Ìta àwọn tẹ́lẹ̀ tẹ́lẹ̀ táwọn bàbá wa gbé kalẹ̀ àti pátì ìránkùnrin láàánú ní.
Ìránkùnrin láàrán. Ìránkùnrin aṣọ tọmọ gbọ́dọ̀ bá ń lẹ̀.
Àwọn àfa àgbà láàrin sì jọra wọn lọ, wọn ò lọ àgbà láàrin ara wọn ni, wọn ò lọ àgbà Àwọn àfa kan bẹ́ẹ̀ ńlọrin, wọn ò lè kọ́ ẹ̀jà Kùránì lọ.
láàrin ara wọn. Bẹ́ẹ̀ni, wọ́n sì Bẹ́ẹ̀ni.
Wọ́n sì ń jẹ́ àfa àgbà. Bí ọba ti ké Kùránì jẹ́ bàbá kétu wọn lọ́dà fún alágbájá wọn ni máa kọ́ ẹ̀ tafsiri. Àwọn àfa kan bẹ́ẹ̀ lẹ́yìn jọ ńlọrin, wọn ò mọ̀jú dùrú tìlà wà níyà lọ.
Wọn mọ̀ jù bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ni.
Àfa tí ń kọ́ mọ̀kọ́ dèmọ́tò lè sí yà ọ̀tọ̀ ni.
Ọ̀tọ̀ ni.
Àfa mi ń bẹ dálé ànìkan ló lè kọ́ yàn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sì ń jẹ́ àfa gba kò sí tàṣírí ẹnìkan.
Insha Allah. Wọ́n sì bára wọn ṣe, wọ́n bára wọn ṣe kú ni.
Ẹja ṣọ̀kan o. Ẹja ṣọ̀kan o.
Ẹja ṣọ̀kan.
Léta wọn ò kà sí márìkàsí àtàdàbí Ìlọrin fasọ̀sí Ìlọrin.
Ààrẹ nílẹ̀ lóògùn máa wà ń lẹ́ra wa láta.
Kai.
Ali ibn Abbas radiyallahu ta'ala anhuma.
Radiyallahu Àmín.
Qala qala Rasulullah sallallahu alayhi wa sallam man sarrahu an yakuna akrama an-nas falyattaqillaha azza wa jalla.
Kí ló wí? Sallallahu alayhi wa sallam.
Allah.
Ẹni tó bá dùn mọ́ pípé kóun máa jálá pọ́nlé níbi gbogbo tó bá lọ́dọ̀ àwọn èèyàn ní lọ́hùn kó jálá pọ́nlé kó sàpáyọ̀ Ọlọ́hun.
Kọ́páyà Ọlọ́run.
Tó bá ti bẹ̀rù Ọlọ́hun, gbogbo tó bá dé wọn pọ́nlé.
Insha Allah. Ọmọ dàpọ̀ lẹ́dúró di ọ ni.
Wa man sarrahu an yakuna aqwa an-nas. Ẹ̀yin bá fẹ́ jẹ́ alásọ̀sẹ́, àyíká alágbára rírí àwọn èèyàn, alásọ̀sẹ́ ni ẹ pé.
Alásọ̀sẹ́ ni ẹ pé kọ́ máa sọ̀rọ̀ kó sì máa rí
Wọ́n bá ọba ti dé àní sọ̀rọ̀ láì ṣe pé ńlá kájà àwọn yòókù lọ.
Kí ló sọ gan tẹ́lẹ̀ mi ò lè sọ.
Bàbá bí ọba dé kọ̀ sọ̀rọ̀ ìjó dé òlàdó ìdúró dé.
Ọlọ́run darí ẹ̀ sọ́dọ̀ rẹ.
Àfa yìí bá ọba fẹ́ dẹni bẹ́ẹ̀ láyé fọ́ọ̀lì yatawakkal ala Allahi azza wa jalla.
Bàbá.
Allah.
Ọlọ́run ni ọgbára di gbára lé gbára lé Ọlọ́run.
Gbára ti Ọlọ́run.
Wa man sarrahu an yakuna agna an-nas. Ẹni tó bá yẹ pé ó dùn mọ́ kó yẹ kó lọ́rọ̀ rọ̀ láàrin àwọn èèyàn pé lágbájá Ọlọ́run kó láṣìírí. Àfa yìí Falyakun bima fi yadi Allah awsaqa minhu min afa awsaqa minhu bima fi yadihi.
Bàbá.
Allahu akbar.
Àfa yìí Kọjá nítorí pé ntọ́lọ́n bá ṣe fún ntí ń bẹ lọ́dọ̀ Ọlọ́run ní ọgbàrá lé, kò ní gbàrà lé ntí ń bẹ lọ́dọ̀ tiẹ̀.
Bàbá. Subhanallah.
Bàbá.
Ntí ń bẹ lọ́dọ̀ Ọlọ́run Kò ní gbàrà lé ntí ń bẹ lọ́wọ́ rẹ̀.
náà ní ọgbàrá lé. Allahu akbar.
Kí wàá ní túmọ̀ ọ̀rọ̀ yìí?
Kí ni ìtumọ̀ ọ̀rọ̀ yìí torí kò yé a?
Àfa jẹjẹ.
Fakir bi'akilika.
Àti marikasi àtàdàbí.
Àti àdàbí.
Fakir bi'akilika.
Àti makondoro àtàgbárí gidoma àtọmọ gbárí gidoma.
Fakir bi'akilika.
Àtọmọ afansa kama.
Fakir bi'akilika.
Àtọmọ kòkè kò béèrè.
Fakir bi'akilika.
Ọmọ bàbá ń sọ̀rọ̀ tó kéwú mbẹ.
Fakir bi'akilika.
Ọmọ bàbá mi masa tó kéwú mbẹ.
Fakir bi'akilika.
Ọmọ gbọdọ̀ fò tó kéwú lé wọn.
Fakir bi'akilika.
Gbé sínú làákàyè rẹ náà, kọ́kọ́ gbé sọpọlọ fọpọlọ rẹ rò dáadáa.
Qabla nutikika innama.
Gbogbo ntọ́ ba sọ láyé.
Kọ́kọ́ gbé sílẹ̀ ká ìwò náà.
Yiri ewu.
Qabla nutikika innama.
Nítorí pé
بعض الكلام.
Àwọn ọ̀rọ̀ kan bẹ o.
إذا تفلت يجرح.
Bóun bá bọ́ọ̀lẹ̀ àmọ́ sáré lọ́gbẹ́.
Ọ̀sán ni gàdá lọ.
Àwọn ọ̀rọ̀ kan bẹ bọ́ bá bọ́ọ̀lẹ̀ àmọ́ sáré lọ́gbẹ́.
بعض الكلام إذا تفلت يجرح.
All right. Ní sọ̀kalẹ̀.
واجعل كلامك.
Oríyọmí ẹ̀rọ kòkó ló fẹ́ ṣe birthday.
Ọwọ́ akéṣì gbogbo ayé.
Ọwọ́ kí gbogbo ayé ó lè fẹ́ sọjọ́ bí.
Ọlọ́run fẹ́ sọjọ́ bí.
Bàbá ò ní kíyàn lásìkò yìí, bàbá ò ní kíyàn.
Bàbá wo nù ná?
Ẹni ẹni sẹ́sìn kíyàn kí.
Ẹ mọ̀ pé ti pẹ́ ẹlẹ́jẹ̀ kọ́lọ́kù.
Ẹ gbà fani ẹ bí ìlẹ́tì wá gbọ́ òkè yẹn nìjú.
فكر بعقلك قبل نطقك إنما.
All right. Ẹ kò ìfẹ́ ṣe birthday, ọwọ́ kí gbogbo àwọn ẹranko ẹgbẹ́ ẹ̀ wọ́n wá gégé gìtán ọkùn pé wọ́n mọ̀ sí igi ìwé ẹ̀jẹ̀ mú.
Kálukú ọmọ
Ó ti wá sun ẹran ńlá kíkalẹ̀.
Wọ́n sàsun.
Kìnìún wá níwọ̀ ìgalà gẹ́gẹ́ bí aláṣẹ ọbẹ̀ ẹranko kìnìún ó níwọ̀ gàlà ọ̀yà yẹjú ẹrẹ fún gbogbo akájẹ.
Pín fún gbogbo wa, kò sì gbọdọ̀ má kárí.
Ọba yọ ìtàn kan, ó gbé fún kìnìún.
Mr Kìnìún ẹgbà yín náà lọ̀gá.
Ọyọ ìtàn kan, ó gbé fún àmọ̀tẹ́kùn.
Àmọ̀tẹ́kùn ẹgbà.
Ọyọ kan, ó gbé fún erin.
Ìkókò.
Ọyọ kan, ó gbé fún kòkò.
Tọ̀.
Ọ̀gá yòókù ìtọ́ dambẹ́ ògì sọ́dọ̀ rẹ̀.
Ọmọ ọlọ́mọ kò ti gbọ́n.
Kìnìún wá pé ìgalà gbọ́ pé nana yọ gàlà èmi ọmọ yìí o àwọn ẹ̀ yóò náà.
Mo pé lájà yóò tẹ́lẹ̀.
Ẹ bẹ́ẹ̀ bá yọ ẹ̀ yóò ṣé ìwà gbé tèmi fún yín ni bẹ́ẹ̀ bá yọ ẹ̀ yóò nù.
Ẹ má ṣàlàyé jẹun lọ. Ẹ má ṣàlàyé jẹun lọ lé.
Bẹ́ẹ̀ bá yọ ẹ̀ yóò ní ẹ̀ yóò ní ẹ̀.
Ẹ wàá jẹ mí ni.
Àfa yìí.
Bàbá.
Bàbá pẹ́yìn dà ọpẹ́yìn dà ní ìkòkò kìnìún bò mọ́lẹ̀.
Inú bí òun bá bò.
Àti tó pín fún rẹ̀ àtòun tó pín ọjà wọn pọ̀.
Máa dàgbà.
Oyó wa o.
Ó fa kiri bẹ́ẹ̀.
فكر بعقلك قبل نطقك إنما.
All right.
بعض الكلام إذا تفلت يجرح.
Yes. Àbáwọ̀ Sàwùtí ó kù sẹ́jú 2.
واجعل كلامك.
Ń bọ̀ ọdún náà wọ́n yìí.
Akramakumul karim.
Bá a forí yọmí lọ ọmọkùnrin filẹ̀ náà.
Abisu.
Filẹ̀ náà. Ọjà tí wọ́n tà ní sòwò fa. Bàrí háwò bàrí háwò.
Tàwùsá ń pè ní bàrà o.
Ee bàrí háwò. Oríyọmí.
Naam.
Ọba ní pípé ọjọ́ 8 ẹranko mìíràn tó fẹ́ ṣe bá dé wọn náà tó pè é àwọn.
Òun náà pè ó pèdè.
Wọ́n ti wá ṣe ti ẹran míì náà kalẹ̀ táwọn èèyàn jẹ́ àwọn ẹranko ẹgbẹ́ rẹ̀ ọ̀jẹ̀ kìnìún bá tó dúró báyìí. Ó lò èso wá pín fún wa. Èso bá gé ìtàn kínní bàbá wa kìnìún ẹgbà ó tó gé ìtàn kejì bá mi kìnìún ẹlẹ́dẹ́lẹ́ káwọn alájà pé kílẹ̀ mú bọ̀.
Ẹgbà.
Kai.
Ó gé apá kìnní bá mi kìnìún àwọn ọmọ kéèké lè máa disturb yín lé.
Ẹgbà.
Ó tún gbé apá kejì bá mi kìnìún ẹlẹ́ má yòó dáadáa ẹgbà.
Ẹgbà ẹjẹ yìí sí.
Kìnìún wá wò báyìí ọwọ́ ó kí gbogbo ẹran yòókù tán kò kí yẹn kan fún rẹ̀. Kìnìún wá ní èso.
Ẹsẹ̀ ìwọ jẹ́ ni.
Ìwọ òpinnu fúnra rẹ̀ èmi.
Èmi lẹ́gbẹ̀ẹ́ yìí.
Bẹ́ẹ̀ bá ti jẹ tẹ́ ẹ bá ti yó ó jà èmi náà yóò nù.
فكر بعقلك.
Àìyó yín làgbákò tèmi àfi kẹ́ ẹ yó.
قبل نطقك إنما بعض الكلام إذا تفلت يجرح.
All right. Ó ní ìwọ èso ilé kéwù wo ló ti kéwù ta ló kọ́ ẹ?
Ayé ẹjọ́ náà gbogbo ẹ.
Ó ní anakunla ilé kéwù yìí náà ìjẹ́ ìjọ náà mọ wọlé kéwù.
Ìjẹ́ ìjọ náà lọ́tà wọlé ta sí
Jẹ́ ìjọ náà mọ kéwù já. Jẹ́ ìjọ náà mọ gba sàádà. Tí mo ní jẹ́ fojú gara ní jò ní.
Iná tó wá ṣe bẹ́ẹ̀ máa tẹ̀lé.
Àbá yìí.
Akramakumullah.
Kìnìún wá gbẹ gbogbo ẹran tí mo wájú àwọn tọ̀hún gbà kalẹ̀ báyìí. Ọ gbé síwájú èso jẹ́ ń tọ́ bá wọ̀ bẹ́ẹ̀. Ọba jẹ́ tán ní sọ́wájú babalẹ̀ bàbá tí wọ́n bá bí da kọ́ halẹ̀ mọ́.
Wẹ̀.
Tẹ́gẹ̀rẹ̀.
Àbá yìí.
Bàbá.
Al-ittihadu quwwa.
Al-ittihadu quwwa.
Nígbà tí Ìlọrin bẹ̀lẹ̀ yọ̀ kan là ń jọ kákàkiri o.
À ń jọ káàkiri.
Yes.
Nígbà kálukú ti ṣe gbọ́ngbọ̀ngbọ̀n yìí nísìn.
Ó kọ àṣírí wa láti tó sẹ́ni social media.
Àti gbé bẹ́ẹ̀.
Àti tú àṣírí ọ̀pọ̀lọpọ̀ àwọn àfa sórí social media.
Kai.
Àti gbé bẹ́ẹ̀.
Afẹ́fẹ́ ti gbé.
Àti sọ̀rọ̀ tẹ́nì babalaba bẹ́ẹ̀ nìkan ọgbà kọ́sọ́ sí wa ń ta àti sọ́sí wa wà lórí.
Àti sọ àti sọ sí wa.
Àṣírí tẹ́nìkan ọmọ àti tú sáyé.
Gbogbo ẹ̀ láti
فكر بعقلك.
Gbogbo ibi ọba ti lọ wò kéwú gbé sínú ọpọlọ rẹ gbé sọpọlọ náà.
قبل نطقك إنما.
Kó o tó sọ̀rọ̀ nítorí pé.
بعض الكلام.
Apá kan wọn ọ̀rọ̀.
إذا تفلت يجرح.
Bọ́wọ́ bọ́lẹ̀ a máa Sáni lọ́gbẹ́.
واجعل كلامك.
Bọ́wọ́ pé ọba jẹ́ dàbíyà gidi sí ọ̀rọ̀ tiẹ̀.
واجعل كلامك.
Bọ́ ọba jẹ́ màrìkàsí gidi sí ọ̀rọ̀ tiẹ̀.
واجعل كلامك.
Sí ọ̀rọ̀ tiẹ̀.
بلسما
به.
Ṣe é lápòrò tó máa fi wojú egbò àwọn tó bá tí nǹkan bá bá.
بلسما تشفي به.
Wọ́n ṣe tiẹ̀ lápòrò tó máa fi wọ́n yẹn sàn.
بعض القلوب.
Tọ́lá àwọn kankan bẹ́ o.
من العموم فتفرح.
Ìbànújẹ́ ti gbàgbé àmọ́ fọ̀rọ̀ tiẹ̀ dùn wọ́n nú, má bà tiẹ̀ jẹ́.
كن أنت أنت.
Àfa yìí.
Bàbá.
Àfa yìí.
Bàbá.
Ọ̀nà ìrọ̀bá dùn àìfọ̀rọ̀ lọ.
Ó tó.
Ìjọba.
Ó tó. Ó tó.
Níparí ọ̀rọ̀ mi.
Níparí ọ̀rọ̀.
Qala Aliyu karramallahu wajhahu.
Karramallahu. Àmín.
Àfa ní bọ́láńtà lọ́sìn bọ́láńtà ọ̀sìn ọ̀sìn bọ́láńtà ẹ máa wọlé alẹ́ bẹ́kùn. Sayyidina Ali ní parí ọ̀rọ̀ mi, ó ní kún kan náà halati. Ẹ máa ẹ MC da ẹ máa fún mi ní.
Ẹ lọ́ọ́ dà gẹ́gẹ́ bí oyin.
Àbá lè jókòó lẹ́gbẹ̀ẹ́ mi yóò da fún ọ.
Sẹ́dá Ali ló wí bẹ́ẹ̀.
Imam Ali ó ní kún kan náà halati.
Ó ní ẹ lọ́ọ́ dà gẹ́gẹ́ bí oyin.
Ẹ jáfa bọ́láńtà ó jókòó lẹ́nu.
Ẹ jẹ́wọ́ jòkó lẹ̀.
Jókòó jókòó ń bẹ̀ wọn náà.
Ẹ jókòó ń bẹ̀rù náà.
Kò ní burú fún yín.
Àmín.
Imam Ali kún kan náà halati.
Lọ́ọ́ dà gẹ́gẹ́ bí oyin.
Ìzá akalati akalati tọ̀ yìí.
Bóyin ọba jẹ nǹkan ntọ́mọ́ ni ó jẹ.
Wa in wọ́dà àti wọ́dà àti tọ̀ yìí.
Bí ọba ya ntọ́ jẹun ntọ́mọ́ náà ni ó yà.
Wa in wọ́kà àti àlá òde lam tẹ̀sírí u.
Bọ́bá balẹ̀ gi oúnjẹ kan tí èsè gi tiẹ̀ kò ní babẹ̀ jẹ́.
Àwọn ọmọ kí wọn káì káì Ọba yẹn ọmọ kí wọn.
Káì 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 àdìgánbẹ̀rí. Fi wọ́n lẹ̀ ẹ pàdé pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Fi wọ́n lẹ̀ Ǹjẹ́ ọmọ àwọn àdìgbẹ̀yà rè.
Orí ẹ̀ ọmọdé.
Ó ní bọ́lá yìí tó mi ni àbò fẹ́ mi jù mí lọ ẹ bẹ́ẹ̀ mo ní wọn náà.
Òun náà ní bàbá sọ́mọ ni.
Ẹ gbogbo yìí mo ní náà.
Bẹ́ẹ̀ ni náà.
Àbá yìí.
Bàbá.
Wọ́n yìí wọ́dọ̀ àti wọ́dọ̀ àti tọ́ yìí báyìí.
Bí ọba ntọ́mọ́ náà ni ó yà.
Bí ọba yẹn tó jẹ. Wọ́n yìí wọ́kà àti àlá òde
Bọ́bá balẹ̀ gi kan tí èsè gi tiẹ̀ kò ní babẹ̀ jẹ́.
Ẹ̀yin marikasi ẹ̀ ní marikasi tó mi.
Bẹ́ẹ̀ni.
Ní marikasi ló bí mi.
Yes.
Gbèlè tẹ́ wà ní jùmí lọ.
Confirm.
Igi onígi ni ẹ má kangi babalágége.
Ẹ má kan.
Ẹ̀yin àdàbíyà.
Ẹ ní bàbá tó
Ẹ̀yin lẹ tó mi àfa mi ẹ̀ sì làfa mi tó mi.
Bẹ́ẹ̀ni.
Igi onígi ni alájà gbà ẹ má kan.
Ẹ má kan.
O àfa yìí.
Bàbá.
Ẹ àfa wọ́n yín wọ́n kà á ti àlá òde lámùtòkì sí u.
Bàbá bẹ́ẹ̀ bá balẹ̀ gi kan tí èsè gi tiẹ̀ kọ́ má ba gi ọ̀hún jẹ́.
Ẹ má bagi méjèèjì yẹ.
Ọlọ́run kó tún gungi ni.
Igi alibarika lọ ni wọn ẹ má bagi ilé wa jẹ́ o.
Ẹ má bàa jẹ́ o.
Ẹ má bagi ilé àfa mi jẹ́ o.
Ẹ má bàa jẹ́ o.
Ẹ má bagi ilé wa jẹ́ marikasi ilé wa ẹ má bagi ilé wa jẹ́ o.
Ẹ má bàa jẹ́ o.
Àfa mi ilé alájà gbà ẹ má bagi ilé alájà gbà jẹ́ o.
Ẹ má bàa jẹ́ o.
Ọlọ́wọ̀n ní bàtí yín náà. Ìrẹ́ ń bọ̀ lọ́dọ̀ rẹ ló gbọ́.
Àmín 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 àmín.
Iṣẹ́ ọkùnrin iṣẹ́ obìnrin ní bá ń gbèmí sókè.
Ní ìyá ògbèmí sógbè.
Ewu rẹ bá bójú ẹ̀yìn afẹ́ èpè.
Àwọn ògbè elégbè.
Èpè rẹ ń bọ̀ lọ́dọ̀ rẹ ló gbọ́ Ọlọ́run.
Wáíwáí tí wáíwáí.
Kàkà kí sórí fún mi ní tèmi kọ́yọ̀ tá lẹ́nu.
Nàá.
Kọ́yọ̀ tá lẹ́nu.
Kí lè léyìí gbogbo lálọ́ yìí. Kọ́ ọ̀tá mi wà lànà kan sì máa.
Káàsì máa ká
tọ́.
Má dá lóhùn. Kọ́ ọ̀tá mi wà lànà kan sì máa ká tọ́.
Káàsì máa ká tọ́ o.
Káyé kí mi kò rí ìrẹ́pọ̀ máa mẹ̀dọ̀ lówó.
Ọmọ mi dòlówó.
Àtọkùnrin àtobìnrin kan tó dọ̀lọ́la. Síjú àánú wò mí nítorí tànàbí. Sọ̀rọ̀ fún mi ní tèmi.
Sọ̀rọ̀ fún mi ní tèmi kọ́yọ̀ tá lẹ́nu. Sọ̀rọ̀ fún mi ní tèmi kọ́yọ̀ tá lẹ́nu. Ọba mi wà lànà kọ́ sì máa kán tọ́. Káyọ̀ kì mí kú oríire pọ́nmọ́ mi dọ̀lọ́wọ́. Àtọkùnrin àtọ́bìnrin pọ́nmọ́ mi dọ̀lọ́lá. Síjú àánú wọ̀ mí nítorí tànàbí. Sọ̀rọ̀ fún mi ní tèmi kọ́yọ̀ tá lẹ́nu.
Bàbá.
Wọ́n wọ́n wọ́n
Èmi ni mo bí wàláhì èmi ni mo bí kọ́ máa lọ bẹ́ẹ̀.
Èmi ni mo bí wàláhì èmi ni mo bí.
Mọ́lẹ́ ní máa dára àbí ìṣèyọ̀rọ̀ mi. Ọjọ́ tí lọ ọmọ mi kọ́ wàláhì mi ọmọ tí ń fagbọ́.
Ọmọ mi kọ́ wàláhì mi ọmọ olórí bú ọmọ táwa ẹ̀wẹ̀ mú.
Ọmọ tí ń fagbó, ọmọ tí ń mutí, ọmọ jàgídíjàgan, ọmọ yàdá yọ̀dẹ́, ọmọ ilẹ̀ tí ń yìnbọn, ọmọ gbóhìrì, ọmọ tí ń dá lẹ́rú, ọmọ tí ń dá lóru, ọmọ rédèrèdè, ọmọ jágbajàgba, ọmọ kókàó, olórí ọmọ tara ẹ̀yẹ gbogbo
Ọmọ mi kọ́.
Ọ̀dà náà ìyá mi ní wàláhì òun ló bí mi.
Ìyá da.
Ìyá
Mi bí wàláhì òun ló bí mi.
Olóríire ìyá dára yóò ṣàdúrà fún. Ọjọ́ tí ìyá mi kọ́.
Wàláhì mi o.
Ìyá tí ń ṣe pé.
Ìyá mi kọ́ wàláhì.
Mi ò máa rí olórí bú ìyá dára lè ṣe gbogbo. Ìyá mi kọ́.
Ìyá àjẹ́.
Ìyá mi kọ́.
Bíbí lọ́sàn-án.
Ìyá mi kọ́ dalẹ́ àtẹyẹ. Ìyá mi kọ́.
Túlé túlé.
Ìyá mi kọ́.
Gbàgede.
Ìyá mi kọ́.
Ìyá múlẹ́bìgì.
Ìyá mi kọ́ alárògbà. Ìyá mi kọ́ oníbàjẹ́. Ìyá mi kọ́.